Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún àwọn adarí ní ilẹ̀ adúláwọ̀ láti gbé ojú kúrò nípa ti ìlànà àwọn ará ilẹ̀ òkèèrè. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ TUC ló ti bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń gbèrò láti ṣe àfikún owó iná mọ̀nàmọ́ná. Igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bójú àánú wo Nnamdi Kanu. Gbajúgbajà olórin tàkasúfèé Portable ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti fẹsẹ̀ fẹ́ látàrí ìkọlù èyí tí òun àti akẹgbẹ́ rẹ̀ ṣe sí òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣe ìpalẹ̀mọ́ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún àjọ ètò agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa padà sí orí pápá ìṣeré ní ìparí oṣù tí a wà yìí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́bọ̀ Thursday àná láti ìlú Àbújá rọ àwọn olórí ní ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ àwọn alẹ́nulọ́rọ̀ láti fi òpin sí gbígbọ́kànlé àwọn ìlànà àwọn ará ilẹ̀ òkèèrè. Bákan náà ló sọ di mímọ̀ wípé ilẹ̀ adúláwọ̀ ni wọ́n nílò àwọn adarí èyí tí wọ́n lè ṣe ìpinnu lọ́wọ́ ara wọn, ìpinnu tí yóò sì jẹ́ ọ̀kan gbòógì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kànmínú nípa ti àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀, nípa ti àwọn adarí ní ilẹ̀ adúláwọ̀, látàrí bí wọ́n ṣe ń fi ọkàn lé ohun tí ó ní ṣe pẹ̀lú ìlànà àwọn èèyàn ilẹ̀ òkèèrè, tí wọ́n sì kọ̀ láti máa ṣe ohun tó yẹ kí wọ́n ṣe ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan èyí tí wọ́n gbé kalẹ̀ lórúkọ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ṣojú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, igbákejì ààrẹ Kashim Shettima ni ó ti sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn làásìgbò kan ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀, ṣùgbọ́n àwọn kò gbọdọ̀ fi ìyẹn ṣe láti ṣe àwọn kankan nípa ti àwọn ìlànà èyí tí àwọn yóò máa gbé ṣe ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ayé ló ti da ayé ọ̀làjú nípa ti àwọn ará ilẹ̀ òkèèrè tí wọ́n ń lo àwọn nǹkan láti fi máa tọ́ àwọn ìṣòro kan èyí tí ilẹ̀ adúláwọ̀ kò tí ì ṣetán láti dé ibi tí wọ́n dé lásìkò yìí, àti pé àwọn kò kánjú láti dé gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ olókòwò TUC, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Festus Osifo, ni ó ti sọ di mímọ̀ pé àwọn ti ṣe àtìlẹ́yìn fún àjọ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà NLC nípa ti àwọn ọ̀rọ̀ kan èyí tí wọ́n sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ nípa ti bí wọ́n ṣe ṣe àfikún owó iná mọ̀nàmọ́ná àti àwọn nǹkan bíi owó ẹnubodè, ìyẹn tollgate, tó fi mọ́ àti ohun tí ó dàbí ìfikún owó ìpè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ààrẹ TUC Festus Osifo, òun ni ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá lẹ́yìn tí ìpàdé ìgbìmọ̀ kan wáyé ní ọjọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ni ó ti rọ ìjọba láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tán ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí nípa ti owó ilẹ̀ wa náírà sí owó ilẹ̀ òkìrè. Osifo wá fi àǹfààní náà rọ ìjọba láti máa gbọ́ ohun tí ó jẹ́ ohun ará ìlú nípasẹ̀ òṣìṣẹ́ káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n gbọ́dọ̀ ṣe fún ìdùnnú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹni tó ti jẹ́ igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, Benjamin Kalu, òun ni ó ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bójú wo ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB pẹ̀lú àánú, Nnamdi Kanu, láti lè yọ̀ǹda rẹ̀ nínú ìhámọ́ tí wọ́n fi sí. Bí ẹ kò bá gbàgbé ní pé Nnamdi Kanu ló ti wà nínú ìhámọ́ yìí látìgbà tí wọ́n ti fi ọgbọ́n gbé wálé láti orílẹ̀-èdè Kenya nínú oṣù kejì ọdún 2021. Látìgbà náà ni ó ti ń fi ojú kó àwọn oríṣiríṣi ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi kọ́ lọ́rùn, èyí tí wọ́n fi lọ sí ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Benjamin Kalu ti ṣe wá rawọ́ ẹ̀bẹ̀ yìí ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ kan tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bójú àánú wo Nnamdi Kanu kí wọ́n yọ̀ǹda rẹ̀ láti lè jẹ́ kí àwọn nǹkan bí ètò ààbò kó múnádóko ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé láìsí arákùnrin yìí nílé ló jẹ́ kí àwọn nǹkan máa mẹ́ẹ̀ nípa ti ètò ààbò ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, torí àwọn èèyàn kan ní wọ́n ń sá pamọ́ sí ẹ̀yìn orúkọ yìí láti máa hùwà láabi. Bákan náà, àwọn ohun bí ìdàgbàsókè kò wáyé ní agbègbè náà látàrí Nnamdi Kanu tó sì wà nínú ìhámọ́. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé àwọn ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bójú wo Nnamdi Kanu kí wọ́n sì yọ̀ǹda rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday àná wọ́ àwọn mẹ́sàn-án tí wọ́n jẹ́ ti gbajúgbajà olórin tàkasúfèé Habib Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable lọ sí ilé ẹjọ́ magistrate ní Ìṣàbọ̀ ní ìlú Abẹ́òkúta látàrí pé wọ́n ṣe ohun ìkọlù sí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn mẹ́sàn-án yìí ni wọ́n fi orúkọ wọn léde tí wọ́n sì fi ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kàn wọ́n tó fi mọ́ ìwà ṣíṣe àmúlò ohun tí ó dàbí àdá, ìbọn àti dídá omi àlàáfíà ìlú rú. Bó tilẹ̀ jẹ́ pé àwọn mẹ́sẹ̀sán yìí ni wọ́n sọ di mímọ̀ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn yìí. Ẹni tí jẹ́ olùgbẹ́jọ́rò ọlọ́pàá Song Ekong ló sọ di mímọ̀ fún ilé ẹjọ́ nípa àwọn mẹ́sàn-án yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí ní ọjọ́rú nìkan bí aago 10 àárọ̀ ní Òkè Ọ̀sà ní agbègbè kan ní ìlú Sango Ọ̀tà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé àwọn aráabí yìí àti Portable ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n lẹ̀dí àpò pọ̀ láti gbéná wojú àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ tí wọ́n wá ṣe nǹkan ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní pé Portable ọmọ Ọlálọ́mí òun ni ojúbà ewúro lójú ẹsẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ilé ẹjọ́ ní àná. Ní adájọ́ májísírèètì Ṣómẹ́kun wá sọ di mímọ̀ pé òun yóò máa gba onídùúró àwọn ẹni wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú owó mílíọ̀nù 5 náírà ẹyọ kọ̀ọ̀kan àti kí wọ́n pèsè onídùúró méjì. Wọ́n wá sún ẹjọ́ náà sí ọjọ́ 17 oṣù kẹta ọdún tí a wà yìí fún ìtẹ́tígbọ́. Portable Ọmọlálọ́mí ó ti wá fi èròǹgbà rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ yìí látàrí bí wọ́n ṣe gbé igi dínà ilé ìtura rẹ̀ tí ó ń kọ́ lọ lọ́wọ́ àti àwọn nǹkan tó dàbí ilé iṣẹ́ rẹ̀ ní agbègbè náà. Àwọn agbébọnrìn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìpalẹ̀mọ́ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún àjọ agùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gágun Maharazu Tiska, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní agbègbè ìjọba ìbílẹ̀ Bakari ní ìpínlẹ̀ Katsina ní òwúrọ̀ ọjọ́bọ̀ Thursday àná. Wọ́n ní àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ṣekú pa ènìyàn kan tí wọ́n sì jí àwọn ènìyàn mẹ́sàn-án tó fi mọ́ ọ̀gá àgbà àná fún àjọ NYSC ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n ṣe ìwọ́de lọ sí gbogbo àwọn ilé ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ẹnìkan ó ṣojú mi kò ló sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní nǹkan bí aago 12:30 òwúrọ̀ ọjọ́ Thursday nígbà tí àwọn aráabí yìí bẹ̀rẹ̀ sí ní yìnbọn léraléra láti fi ṣẹ̀rù bà àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú nípẹ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina, DSP Abubakar Sadiq, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé òun yóò fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará ìlú àti àwọn oníròyìn ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí àwọn bá parí iṣẹ́ ìwádìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti sọ di mímọ̀ wípé Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ní ìgbàgbọ́ wà pé yóò máa padà sí orí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù náà kí oṣù yìí kó tó tẹnubọ epo. Adémọ́lá Lookman, ẹni tí ó ní ìfarapa yìí ní alẹ́ ọjọ́ tí wọ́n fẹ́ lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nínú oṣù tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ni kò sí nílé fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan láti ìgbà náà. Eléyìí ló mú kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ fi òun léde wípé òun ti pàdánù agbábọ́ọ̀lù yìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti láǹfààní láti kópa níbẹ̀. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá sọ di mímọ̀ pé yóò máa wà ní ìkàlẹ̀ fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan, ṣùgbọ́n ó ṣeéṣe kó má sí ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Club Brugge níbi ìdíje UEFA Champions League, àti wípé kó tó di ìparí oṣù yìí, agbábọ́ọ̀lù náà yóò máa bọ́ sí orí pápá. Bí ẹ kò bá gbàgbé, Adémọ́lá Lookman, ẹni ọdún 27, ni ó ti gbá góòlù 14 wọlé, ìrànlọ́wọ́ 7 fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 27. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn adarí ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ láti gbé ojú kúrò nípa ti ìlànà àwọn ará ilẹ̀ òkèèrè. Ẹgbẹ́ òṣìṣẹ́ olókoòwò TUC ni wọ́n ti bẹnu àtẹ́lù ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú èròǹgbà wọn láti ṣe àfikún owó iná mọ̀nàmọ́ná àti àwọn nǹkan mìíràn tí ó lè ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́gùn ẹ̀yìn. Ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bójú àánú wo Nnamdi Kanu. Gbajúgbajà olórin tàkasúfèé Portable ọmọ Ọlálọ́mí ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti wọ́ òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ lọ sí ilé-ẹjọ́ májísírèètì ní ìlú Abẹ́òkúta nígbà tí Portable fi ẹsẹ̀ fẹ́. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣe ìpalẹ̀mọ́ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ olórí àjọ agùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni yóò máa padà sórí pápá kí oṣù yìí kó tó tẹnubọ epo. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ọ̀la Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Àmín.
Audio Jungle.